Wàhálà yín ti pọ̀ jù, wàhálà yín ti pọ̀ jù. Gbogbo ìyẹn lẹ ti lé kó nu Islam. Ẹ kí dọ̀tí ló ti kó nu Islam yẹn, ọlọ́bàṣà ló ti kó nu Islam yẹn, Koko Zaria àti lóhùn ṣe Islam yín mọ́, kí wàhálà yín pọ̀. Ó gbádùn, wàhálà ó sick. Islam tiwa ló wá jẹ́ gbàjọ méjì wàsó táwọn táṣẹ wá nídìí dìdìrín amúkúmẹ́kọ̀ òpònú tí ò lè dánú rò ẹlẹ́bọ láti máa wá fi ṣomi ara, láti fi ṣèkejì ara ń bẹ̀. Ẹ̀yin kì í ẹ̀yin mùnáfìkì mùsùlùmí kan náà, ẹ̀yin náà bá wọn gbé kiri lágbájá bí Islam lẹ̀. Ìgbàgbà tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, kí ló kópa mẹ́? Ṣé mùsùlùmí ni tẹ́lẹ̀? Ẹ mọ tẹ̀ ń ṣe. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Adá ọpẹ́ fún Ọlọ́run, adé tọrọ kí Ọlọ́run fọ́gá wa gbà, ẹni rè, ọ̀gá rè, ọkọ rè, oríire, àánú, ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé. Ẹyẹ méjì kì í jàṣà, ẹni tínú máa bí ẹ tó bá ti gbórúkọ ẹyẹ náà inú ó sì bí ẹ kú ni. Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ó lè múrú ẹ jáde nínú rẹ̀, múrú ẹ jáde nínú àwọn òòṣà ẹ, múrú ẹ jáde nínú àwọn rúmọlẹ́yìn, o lè rí kò lè sí. Ọlọ́run bá wa kí ànábì, bá wa kí ànábì, bá wa kí ànábì, àwọn sàhábì wọn àtàwọn tí wọ́n jọ fojú winá ẹ̀sìn. Ó fi jíjọ ti gbàgbọ́ òtẹ̀kùn tí kedere ó bẹ̀ wò, jọ́ tó wò ní wúlò, tọmọ ní wúlò. Afẹ́ tó bá lọ rí bá Allah subhanahu wa ta'ala pẹ̀lú ọkàn tó mọ́. Ah, naam, ọ̀rọ̀ mi ò ní pọ̀, ìbéèrè àti àwọn àlàyé ni. Ẹ̀yin aláṣìṣe, kí tẹ́ wọ́n celebrate failure náà? Ẹ̀yin ọ̀tá Islam, ẹ̀yin kì í rí nǹkan rẹ̀ gbé ti yín, failure, ìdọ̀tí. Ọlọ́run ọba àlekè ọlá ní yuriduna liyutfi'u nurallahi bi afwahihim. Èmi máa kí yín kú àṣedànù gbogbo ìgbà, bá sì ti máa kí yín nìyẹn. Ẹrù bẹ́ẹ̀ lè kàn fi ẹnu paná Islam. Níbi ìjọ mélòó kan sẹ́yìn, so q dot àbí kí náà pé ti àwọn live tí a bá wà ń bẹ̀ yóò wà ń bẹ̀ yóò, so kò dẹ̀ tó kó gbin kó ní orí òun yí sí Islam, kò tó bẹ́ẹ̀. Àwọn tó bá wà láàrin àwọn aláṣìṣe, àwọn tí wọ́n bọ́lọ̀ ń bá nábì, so wọ́n máa ń yìn ín. Kódà ó ṣorin kan láìpẹ́ táwọn aláṣìṣe yẹn ń gbé káàkiri. Ó dẹ̀ bẹnu àtẹ́lu bàbá ńlá kú bàbẹ́ ẹ̀ láì ṣànàbọ̀ Muhammad. Ó láwọn tí wọ́n ṣe Jésù mọ́gi, wọn lè gbéná ojú ànábì bàbá àwọn kan ọmọ líle. So èmi tí wàá wò pé níjọ́ tí Ọlọ́run bá ní àpàdé, torí kò lè ṣe kó má gbọ́ kọ́, pàápàá jùlọ tẹ́mi bá ń sọ̀rọ̀ yóò wà ń bẹ̀, yóò mọ̀ gbọ́. Àmọ́ tó bá wà láàrin àwọn aláṣẹ tó bá ń pòkọ ìbànújẹ́ fún náà, yóò mọ̀ gbọ́ yẹn, wọ́n sì bí dáa kó wá síbi táwa bá wà kó lórí òun yìí sí Islam àtàwọn tó jọ rú wọn bẹ́ẹ̀. So bí mo ṣe wá rí pé ó wà ní live kan tí mo wà bí some days ago, so mo wá challenge ẹ̀ ń bẹ̀, torí mo gbọ́ pé wọ́n ló lọ platform ọkùnrin tapa dọ́là kan bẹ́ẹ̀ sí fi Islam oríṣiríṣi ọmọ pé yẹn iṣẹ́ àfa ó kàn gbọ́ lábáwá ni. So wọ́n béèrè àwọn béèrè kan bí ìgbà tí yẹn ṣá òun ṣàfẹ́ dọ̀tí ẹ̀sìn sẹ́. So àwọn béèrè tó lọ ń béèrè ń bẹ̀ nìyẹn. Mo wá ń fi ohùn ránṣẹ́ sí, pàápàá jùlọ gbà tó ti ní bàbá àwọn ọmọ líle láì ṣànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo ní ìwọ q dot yẹn ló wà ń bẹ̀ yẹn o. So tó bá fẹ́ máa kọ́ ni ẹ máa kọ́ ni ẹ o, aha, ó máa rí nǹkan jẹ o. Àmọ́ tó wáyé pé Islam àbá nàbí wa ló máa fi ta yín, mo yẹ sọ́nà rẹ̀ mo ń sọ yìí o, pé kápẹ́ Islam àbá nàbí wa ló máa fi ta yín, òṣètàn àti parẹ́ nìyẹn o. Máa ṣe orin yẹn lọ, wọ́n mú Islam mọ́ tó máa fi ta yín ní òdẹ́lé bó dẹ̀ ṣe jẹ́ nìyẹn, kó lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá. So eventually ó gòkè. Kí n tí wàá tó lọ bí màá play screen record yẹn kọ́nà àwọn ọmọ ìyá screen record ẹ̀ wọ́n post ẹ̀. Ká tó wá lọ bẹ̀ yẹn, ẹ̀yin aláṣìṣe ìyàbẹ̀yìn kèfèrí, ẹ̀yin ronú rárá ni. Q dot yìí ṣe mùsùlùmí, ìgbà wo ló jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀? Ẹ pè síta. Ṣe bó ní ìṣẹ̀lẹ̀ àbó ní chọ́ọ̀chì ló fi jáde náà? Ẹ wá ní ẹ wá ń gbóṣì káàkiri. Òun ò ṣe. Ìgbà wo ló jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀? Ìgbà wo ní sà ló jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀? Ṣe bó sọ jáde, ó ní ọmọ onífá lòun àbí ọmọ eléégún lòun àbí kí ló pè? Ṣé torí àwọn àfọ olùṣe, àwọn elébi, àwọn àfọ oníjàlá bíi olè ọ̀lẹ tí wọ́n fẹ́ ṣiṣẹ́, tí wọ́n kó àwọn guys sóòdì tán fẹ́ mọ impose Islam lé wọn lórí by all means, wọn dẹ̀ preach Islam fún owó náà gbà lọ́wọ́ wọn. Ìgbà tán náà yìnbọn gbà yẹn, owó ṣe ń drag àfọ àtọ́jọ́ ń tanra wọn káàkiri gbà yẹn. Koko Zaria, kí ló ṣe fún Islam? Kí ni kókó ẹnu Islam? Ju pé àwọn ọmọ ìta, àwọn àfáà kan ń gbọ́n kan àìpù wọn lásán. Ẹwà àwọn àfáà tó ń tẹ̀lé wọn kiri náà, kí náà kọ́ wọn nú ẹ̀sìn? Ṣé wọn ẹ ìgbà kan jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀? Ẹ má kókó ọ̀bànújẹ́ fúnra yín mọ́. Ẹ̀ ń tọ́nà òdùnnú ní ti ńlá ṣúgà. Ẹ̀yin aláṣìṣe, kẹ́ ẹ kóru wọn 50 jọ kò tún kankan lára Islam. Àwọn olórí eré ń wọnú Islam pòròpò. Àwọn tí wọ́n pé wọn wulẹ̀ jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, wọ́n ń faṣọ Islam bójú láti máa ṣe rubbish, wọ́n wá jáde ńbẹ̀ ọ̀dàdà tí mo wò ní mọ̀dùn. Tẹ̀ wo rubbish yẹn kí dọ̀tí fi Islam lẹ̀. Kó oríire tí yẹn lẹ́bọ̀. Ìgbà wo ló jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀? Kàn tó play fún fídíò yẹn, ẹja kọ́kọ́ gbọ́ náà tó tiẹ̀ jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ gan. Ẹ gbọ́, ẹ kọ́kọ́ gbọ́ kékeré yìí náà ká tó play fún fídíò yẹn. Ẹ gbélé.
Bàbá mi Muslim ni.
Ṣé understand? Though wọ́n ti ń ṣe oníṣẹ̀ṣe, but life wọn nìyẹn. I still keep my Muslim name. Not that I go to church, I go to mosque. I'm living my life and I'm living fine. I still keep my Muslim name. Not that I go to church, I go to mosque. I'm living my life and I'm living fine. I still keep my Muslim name. Not that I go to church, I go to mosque. I'm living my life and I'm living fine.
Tí a ti gbọ́, aláṣìṣe ni bàbá ẹ̀, àmọ́ fún lórúkọ mùsùlùmí, òun ò dẹ̀ ṣe Muslim, òun ò ṣe Christian. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀, wal iqraru sayyidul adilla. Eré lè bá ń ṣe àwa Islam kì í ṣàwàdà. Tó bá ti súwọ́ mùnáfìkì ni ó jáde ńbẹ̀ tí ó máa bá wọn pàrọ̀pàrọ̀ àwọn onídọ̀tí tó máa bá wọn pìtì. So ìyẹn ò tún kankan lára wa. Àwọn ẹ̀dá ìsọ yóò wílẹ̀ ṣe mùsùlùmí, ẹnìkan kan ò dẹ̀ ní jẹ́ mùsùlùmí. Ohun ìta gbangba mo ti ń sọ yìí, mùsùlùmí olóríire tí ń kí wákàtí 5, tí ń gba Ramadan, so tó dẹ̀ gbọ́ ẹ̀sìn ẹ̀ yé, kó wá ní orí ibú kan dé bá wọn o, omi ìgbẹ́ lòun fẹ́ lọ́mọ sìn, irin àjákù mọ́tò lòun fẹ́ lọ́mọ tapolé lórí, àbóun fẹ́ lọ́mọ pàtẹ wọ́n ṣọ́ọ̀tì. Wallahi kí wọlé ṣe mùsùlùmí tẹ́lẹ̀. Ẹ lọ́wọ́ àwọn tí wọ́n náà padà sí ibi tí wọ́n náà padà sí, ẹ̀yin tẹ́ ní ìtumọ̀ rárá yìí. So ó wá wà lórí live yẹn, wọ́n á taláyà wá wá sókè. Ẹ máa gbọ́ conversation yẹn, kẹ́ wá wo àìlẹ́kọ̀ọ́ tó wù mẹ́ yẹn àti tó pé tó fẹnu ara ẹ̀ pé Islam táwọn yẹn yarí mọ́ lọ́wọ́ mẹ́. Torí mo rí tẹ́yìn mùnáfíkí àwọn ọmọ òfò kan náà tó ń kọ sínú tó ṣẹ̀rí àwọn olórí burúkú oníjàlábí tọ́lọ́run ti ṣẹ́bi lé lórí tí wọ́n ń ṣiṣẹ́ fáwọn aláṣìṣe yìí. Àwọn kan náà bẹ̀rẹ̀ sí dàgbé ẹ nàkíbo ó ti jẹ́ kí dọ̀tí kó ní Islam. Ìgbà wo ló jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀? Ní tí mo wá bá sọ́ńbí àti mo ṣe ṣe pẹ̀lú ẹ̀ ń bí, ǹjẹ́ mo lè ẹ̀yìn aláburú jàtìjàtì. Bismillah, ẹ máa gbọ́ conversation yẹn.
No, I just want to tell you some things. Don't worry. No, no first.
Hey, make I talk for you. Don't talk now. Make I introduce myself now.
No, No, everybody knows you now.
Hold on. You will introduce yourself.
See,
Just hold on.
Oga, everybody knows you.
let me tell you something. Let me tell you. Wait, wait, wait.
Okay, talk.
Let me tell you something. Let me tell you something. Make I talk one thing.
Okay.
See, I'm not here to come and
Oya, talk.
Calm down, calm down, calm down.
Ẹ filẹ̀, ẹ má lè mọ, ẹ má lè mọ.
Wait, wait, wait. I just want to express myself.
Big mind, ẹ jọ̀ọ́, ẹ filẹ̀, filẹ̀.
Please, let me just talk.
Oya, oya, let him do, let him do. Ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́, oya.
Ẹ kàn sọ̀rọ̀. You understand? Tí mo ṣe mood tí mo wà yìí, I will try my best to control myself to speak to you guys today. Ṣé understand? I will try all my best to speak to you. Yeah, I have a Muslim name. I was brought up as a Muslim. You understand? So many things has happened in my life with this your fucking religion that is not clear to me. I always try my best coming on your life.
Dàrú. Ẹ̀sìn tiwa ní fucking religion.
Wait, let me talk.
Orí ẹ dàrú.
Let me talk. Let me talk.
Orí rẹ ti dàrú.
Ó máa pa
Torí ànábì, Abuzina, torí ànábì, ẹ jọ̀ọ́.
Orí rẹ dàrú.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ mo ti
Fucking kìíní kan ẹ gbọ́rọ̀.
Ẹ jẹ́ Ẹ jẹ́ kó
Kọ́lá àwọn afọ àwọn yarí ọ̀fun lẹ́sìn.
Ẹ mọ̀ bọ̀ tí mo fẹ́ sọ fún ẹ ló fẹ́ kàm fara ẹ balẹ̀.
Orí ẹ dàrú. Orí ò bá wá dàrú, yóò sọ sọ
Gbogbo tó bá ní nípa Islam wàá sọ. Èmi ó dá mi lójú pé Islam kan ló ní issue pẹ̀lú, bóyá àwọn kan ló ti ní issue pẹ̀lú ara yín ló wá fèrò bóyá so ní tó bá fẹ́ sọ̀rọ̀, a máa sọ gbogbo ẹ̀rọ fẹ́ sọ̀rọ̀. Ó rí bẹ́ẹ̀ anybody ò bú ẹ̀sìn, kò sẹ́ni tó ṣe pé ìwọ sọ̀rọ̀ tó bá fẹ́ sọ. Má sọ, má lo àwọn language gan tí ò make sense. You are here, I can see you are bold. Let's keep it rolling then.
Kán sì máa interrupt ẹ̀ kán jọ.
Now you are born, you are born as a Muslim. Okay, let's go. Ẹ jọ̀ọ́, ẹ já calm fún ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ n fún ní 5 minutes now. You can make your submission within 5 minutes. Just calm down, don't worry. We are not your enemy. So ẹnìkan tó dẹ̀ máa lóhùn mọ̀ ẹ́ ń bíbà kò sí. So ẹnìyàn fẹ́ parọ́ fún rẹ̀ nìyẹn. Islam yìí dẹ̀ ṣàbòsí. Ṣóyé, ó yá, you have the floor. Let's go. Ó yá, ó yá.
Dot ẹ unmute mic yín kẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀.
Okay.
Just calm down.
Like, have I ever come on your life and see any negative thing? I've never done that. So, there's so many things. There's so many things that I don't understand about the Islam. She understand? I was traumatized. There's so many stories that connected to me about Islam. So growing up,
Méjì àbí mẹ́ta bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, má bínú, ẹ jọ̀ọ́. Ẹ kàn fún wa kínní yẹn. I want it sorted, please. Thank you.
Okay, let me give you something. When I was young, my grandma, that was one of the person I love most in this whole world. Call about for grandma mi. She understand? So our religion is Muslim. She's so devoted about this religion. You get my point? And she tried all her best for me to be a Muslim. So after the grandma mi kú, I have to, but before my grandma kó tó kú, I have to go man lọ sí ilé kéwú, she understand? But my experience with ilé kéwú as a young boy, up to now, ó sì máa ń fuck pẹ̀lú brain mi. She understand? So when I moved to my mommy's place, I start going to the church. The way they attend to me in Sunday school is a different thing. I don't want to go far on that. She understand? As a young boy growing up. So this my grandma, I always connect with her that she want me to be a Muslim. But Mo ò kí ń kírun, mo ń kírun gbogbo orin tí mo ń kọ, èmi, I no dey go mosque, I no dey go church o. So you understand? But I just believe that because I'm so connected to the both religion, I'm so connected with Muslim and the Christian. I'm not devoted about you. Mo ò ṣẹ́fà, mo ò ṣe oníṣẹ̀ṣe, mo ò ṣe anything. I'm just on my own. But growing up, there's so many things tẹ́kùn ṣẹlẹ̀ tí máa wọ pé, ah, ṣé this thing, is it true about this religion? This thing, is it true? Because I always do research a lot. I watch a lot of documentary about ISIS and Al Qaeda. I'm not going to lie to you. I do a lot of research. I study filmmaking. So man, wo oríṣiríṣi nǹkan, but and when I joined you people life, they will be, ah, these are not the people that are doing this. These are not the people that are doing this. I need a clearer picture. That's why I called the guy that day. Mo fi wọ life ẹ̀ pé wá, wọ́n ní pé tí wọ́n bá mọtí lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ tí wọ́n máa gé ẹ̀ lórí. And the guy explained to me pé it's not like that. And if you listen to the life, I said, ah, kò possible láì ṣe pé ká sún lọ́wọ́ èèyàn ọkọ̀ máa gé ọ̀yàn lórí pé ọmọ tí ṣe understand. So join this life now, ẹ kò bẹ̀rẹ̀ sí ṣépè fún mi. And one thing I want to say today is that me, I'm not an enemy of Islam o, ṣe understand? And one thing I'm saying about this religion, mo ò bẹ́ anybody jà. You people need to soft it a little bit. Ẹ má gbé jù. Mo mẹ́ tó sọ̀rọ̀ yìí o. I know there's one particular voice ẹ má ṣépè for everybody. It's wrong, it's wrong, it's wrong. Ẹ ní láti ṣépè for anybody. Tó bá fẹ́ ṣe nǹkan tó ṣe nǹkan kan, let God fight for himself. Ẹ má ṣépè for anybody. I'm on your life. Yeah, I'm free to be on your life. I'm listening, I'm learning. Is it that good or bad? I'm learning one or two things. So why they máa lè ṣépè fún mi? Okay, ohun tí mo kọ, ṣé mo sọ pé Muslim ò dá ni? Ṣé mo ní Christian ò dá ni? You don't need all this. Eh, need there. I still keep my Muslim name, but today I just feel like, why you call it a religion of peace? Make it peace for everybody. Ẹ má care about anybody. Why they máa ṣépè fún mi? Ẹ ní láti ṣépè fún mi now. Ẹ ní láti ṣépè fún mi. No, ẹ ní láti ṣépè fún mi. Ẹ má ṣépè fún mi. Ṣe understand? Ẹ má ṣépè fún mi. Bàbá mi Muslim ni. Ṣe understand? Though wọ́n ti ń ṣe oníṣẹ̀ṣe, but life wọn nìyẹn. I still keep my Muslim name. Not that I go to church, I go to mosque. I'm living my life and I'm living fine. Ṣe understand? Tí bá sọ pé mo ò ṣe anything, that one kò pè mí lẹ́lẹ́ṣẹ̀. Ṣe understand? I just want you guys to soft it. Mi ò sọ pé ẹ̀sìn kankan ò dáa, ẹ má ṣe mi, but that is the main reason why I come on this life. Ṣe understand? If I go to any other life, join them, listen to them, doesn't mean that I belong to anybody. It's my phone, it's my internet. I've got the freedom to do anything I want to do. Ìyẹn ní ìpèkẹ́ ṣe pé fún mi, mo ò tí wọ́ life mi kí n sọ pé à nǹkan tẹ́ ń ṣe yìí o, rubbish ni o, mo ò sọ bẹ́ẹ̀ rí. Abẹ́ ti gbọ́ ní mo kọrin pé Islam ò darí ni. Instead, I have a son that Islam. Ṣe understand? Mi ò sọ pé Islam ò darí. Please, I use God to beg you. Nǹkan tẹ́ bá ń sọ mo fi bẹ̀rẹ̀, ẹ má ẹ ní láti ṣe pé fún mi. I just have to come on live to clear my own point. Pé me, I'm not against Islam. Instead, my grandma was so connected with the religion. That is one of the reasons why I'm trying to learn. Pé okay o, there are so many negative things tí máa ń gbọ́ nípa Islam. So, àwọn tó súnmọ́ mi gan tó jẹ́ pé àwọn Muslim gan, they are not telling me nǹkan tó ń sọ, ọ̀hún mọ̀ nǹkan tó ń sọ. So I feel like, okay, today I'm learning about the Sufi today. And I'm online as well, checking so many things about it. Yeah, we are àti wà ní 2026 now. There are so many things you don't understand. You have to go online, learn so many things.
Mo understand ni, mo understand ni bàbá. Kudus fún yín, ẹ má worry.
Ah, wọ́n tó ń ṣépè fún mi.
Discussion yẹn dáadáa. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Tí ẹnìkan
Ẹ já, ẹ má bínú, mo lọ kírun tẹ́lẹ̀ ni.
Ẹ no problem, no problem. Mr. Qdot, nínú àwọn orin tẹ́ ẹ ṣe, ẹ ní copyright ẹ àbí intellectual property yín ni àbí?
Yes now.
Tẹ́nìkan bá wá lọ gbé jáde tó wá claim ẹ̀ pé òun lòun ní, kí ni reaction yín máa jẹ́ sà? Tó dẹ̀ tún gba award lórí ẹ̀, ó tún gba award lórí ẹ̀.
Nípa ti tèmi o, èmi máa sọ ọkọ fún yín, èmi máa sọ ọkọ fún yín nípa tèmi, ṣe understand? Tíyàn bá lo orin mi, tíyàn bá lo orin mi, mo mọ̀ bí you know a little about me. I will never disturb myself going up and down to go and disturb that person. That is one thing about me. I'll be living by that because
Bàbá tó ṣe kó lò ó jí intellectual property yín ni. Let's be real, let's be realistic. Torí ẹ̀ mo fi gbé yín lọ bẹ̀yẹn. Kì í ṣe kó kàn lò ṣe àgbẹ̀yàn kàn lè lò ó kàn fi vibe.
Okay, at the at the moment at the moment at the moment now.
Káàkiri wọn gbọ́ question yẹn, ẹ jẹ́ kí n tún bí a kí n tún sọ.
Ok, ó yá, ó yá.
Wọ́n sọ pé bóyá wọ́n lo orin yín o, ó ní pòun lòun jẹ́ Q dot, òun lòun kọ orin yẹn. Kí lẹ máa ṣe?
No, that one is different. Kò possible, ṣe understand? Kò possible.
Àwọn ó possible.
Because you have to use your face.
Intellectual property.
If you say you want to claim my name and my song, there is no way on the process way you need to use your face as well.
Ok, ẹja assume kò ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹni ẹ ti wá claim ẹ̀, ṣé ẹ máa kọ̀ wó pé "Ó, kò ní anything jà," àbí ẹ máa jà fẹ́ tọ́ yín, àbó lọ forúkọ yín ṣaburú kan? Ẹja mú báyẹn sà, ó lọ forúkọ yín ṣaburú kan o, wọn á náà wá yín o, so ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ ṣe, kí lẹ máa ṣe?
I will try and clear myself now.
Exactly. Táwa mùsùlùmí ṣe mọ̀ pé tó bá nàyàn, téèyàn bá wá, tẹ́nìyàn bá wá ké kó á jẹ́ tó nàyàn yẹn ló tún wá ń complain. Àwọn èèyàn fẹ́ fọwọ́ pa ìdá Islam lójú. Then àwọn èèyàn comment ń bì inú àwọn ìbéèrè aláwọ̀kọ́ ni pé wọ́n lẹ́ pé ànábì wa lọ́mọ líle wà á bọ̀ ń bẹ̀ yẹn. So ìbéèrè tí mo fẹ́ bi yín rèé sà, ayẹ̀ tí ì sọ point ẹ̀yọ̀ kọ̀ọ̀kan. Gbogbo wa náà la lọ sílé kéwú. Gbogbo wa náà la dẹ̀ lọ sí school. Kò dẹ̀ sẹ́ni tí ò jìyà school, pàápàá jùlọ àwọn àtàwọn lọ public school. So a jìyà school, a jìyà ńlé kéwú. So ẹni tó fẹ́ kọ́yàn ní kéwú, kì í ṣe òun gangan ní kéwú tá a fẹ́ kọ́ yẹn. Personality oníkálukú yàtọ̀. Kò sí bàbá ṣe lè ya wèrè tó Nàìjíríà tó máa ń nàyàn ṣótiyé, tó bá dé UK, àárẹ̀ abalẹ̀ ṣóyé. I'm a teacher here, so mo ń pa àwọn èèyàn kéwú ní UK bí àwọn ọmọ òyìnbó, so kò sí kí ló tiẹ̀ fẹ́ lẹ́gbàá sí.
Ṣé má bínú, ṣé UK lẹ́yìn wà bí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Ṣóyé.
Ẹ má bínú sáré sọ one point, ẹ má bínú, one point.
So Ẹ wá.
Ẹ má bínú sáré sọ kí tó gbàgbé. There was a day tí mo wọ mọ́tò njọ́ kan, mo wọ Uber ṣe maybe from Peckham going to Central London. Mọ́tò tí mo dẹ̀ wọ̀, tí mo ṣe wọnú mọ́tò yẹn bá mo fọlọ́n bá mo fi búra fún yín, the guy was just mad at me. Ṣé understand? I was so scared.
Kí ló lè ṣe?
Mi ò mọ̀. Later I was just mo wà interested, okay, please, kí ni mo ṣe fún ẹ? I want to know. Ó sọ fún mi pé torí pé orúkọ tí mo fi Uber òun, kò sí Abdul nínú orúkọ mi. Kí ló dé? Like, ẹ imagine nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kò lè possible, kò lè possible o. Àìlò yín ò lè possible.
Wá o. Tí ẹ̀kan bá dẹ́rú ẹ̀ wò, Uber ò gbọ́dọ̀ gbọ́.
Uber tí mo Uber tí mo ti wọlé
Ní UK kẹ̀.
Wọ́n block ẹ̀ dànù dànù.
Oh,
Uber ò gbọ́dọ̀ gbọ́.
Kò possible, kò possible.
This guy, this guy, he asked me, he asked me, he asked me, he
Ẹ wo, ẹ fún ẹ jọ ẹ fún wa ní ẹ fún wa ní username tẹ́lẹ̀ wọnú Uber account yín sì kẹ́ fún mi. A máa
This was last Bọ̀bọ̀
Ẹ jẹ́ ká report ẹni yẹn.
Wọ́n bí ẹ̀dá.
tí mo sọ yìí, ó ń sọ fún mi pé
Kámẹ́rà bẹ́nu, kámẹ́rà máa ń wà nù mọ́tò wọn. Ẹ jẹ́ kí n sọ fún yín.
Ẹ ṣe sùúrù. Sídókọ̀, ẹ̀jẹ̀ àgbọ̀, ẹ̀jẹ̀ àgbọ̀, kò rí kò rí ìgbà táwa UK ti ń confirm ẹ̀.
Ẹni tí mo ń sọ yìí, ṣe understand? Kò ṣe pé bóyá ó bá mi jà o, ṣe understand?
Yes, sir.
But ó kàn bẹ̀ sí fún mi latitude. Mo gbà ó mọ mí, èmi náà mọ rí náà. So later I found out the main reason why tó fi ń ṣe bẹ́ẹ̀ fún mi ni pé because I don't put Abdul on my name. So wọ́n bẹ̀ lọ pé why sí.
Kò possible, kò possible.
Ah, èmi sọ fún yín pé tó ṣẹlẹ̀ sẹ́mi tó ṣẹlẹ̀.
Bàbá, kò possible.
Kí lorúkọ náà?
Ẹ mọ, mò ń bọ̀, ẹ mọ tó ṣẹlẹ̀ nígbà tí Uber fẹ́ pè mí lẹ́yìn, ó ní àlàṣe àlàṣe aláṣẹ yẹn ni ò rí pè yẹn. So that is it. Kò yín ò possible, sir. Na ẹja wà wò báyìí, ẹja wò báyìí, ẹja wò báyìí, ẹja wò báyìí, ẹja wò, ẹ ṣe sùúrù sir.
Ẹ wo ẹ mọ nǹkan tí mo kàn fẹ́ sọ, tí mo fẹ́ sọ fún yín pé èmi ò mi ò sọ pé Islam ò dáa. Ẹ jọ̀ọ́, ẹ má get me wrong.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ó jìnnà sí yín pàápàá. Ẹ wọ̀rọ̀ ẹ Uber kan, ẹ oní Uber yẹn ní UK dájọ́ wa ń bíbáyìí. Oní Uber wa sọ pé kinní kan ó lè mọ́ ẹ torí kò fà Abdul sórúkọ ẹ. Wọ́n fi rọ́ṣẹ́ yín ni. Q dot, you disappoint yourself. Àṣọ ò ní ìtumọ̀, àṣeyàn jakujaku ni ẹ. Kèfèrí òyìn ní làákàyè. Àní mo máa ń sọ pé àgọ́túngọ́ ni ó pa aláṣìṣe, àgọ́túngọ́ ni ó pa káfírí. Claim bíi náà ní láìlẹ́rìí, claim òṣì ẹ̀yìn torí gbogbo ẹni kan Uber, and so what? Wàá sì report ẹ̀ fún Uber ní kò dẹ̀ lè ṣẹlẹ̀ láíláí ní UK.
Ẹ jọ, inú experience yín yẹn, mo fẹ́ kọ́ share kankan pẹ̀lú wa ni, Mr. Q Doctor. Ẹ jọ, afẹ́ kẹ́ share experience yín yẹn inú àwọn kan tẹ́ ẹ ti kà, findings tẹ́ ti ṣe yẹn, kí lẹ padà rí tẹ́ fi wò pé Islam ò dáa o, àbí kẹ́ fi wò nígbà àwọn research yín yẹn? Ẹ sọ fún wa ń bíbáyìí.
Ẹ má bínú, ṣé mo sọ pé Islam ò dáa? Ṣé gbọ́ lẹ́nu pé mo sọ pé
No, àṣẹ ti kà ń pa ẹ̀. No, ẹ mọ̀ pé indirectly ẹ sọ pé ẹ ti kà ń pa ICC kíní kan.
Mo ní pé mo ń ṣe No. No. No, mo ní pé mo ń
So a fẹ́ wo point ẹ fẹ́ fàyọ.
Mr.
ṣe mo ní pé mo ń ṣe
Q dot. Ẹjọ́, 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 fídì tèmi lélẹ́yìí.
Ẹ jọ, ẹ jẹ́ ọtún bá ẹ ṣe sùúrù. Islamic knowledge mo fẹ́ kọ́ wá kíní wọn síbẹ̀ tẹ́lẹ̀ ni. Ẹ má wọlé bóyá
Fídì tèmi lélẹ̀, ẹjọ́,
So
Ẹjọ́.
ẹjọ́ ìbínú.
Bismillah, ṣe.
Mr. Q
Ọ̀túnba, ẹjọ́, mò ń bọ̀.
Ṣé understand?
Ẹ jọ, kí ni outcome result yín sà?
Ọ̀túnba, ẹjọ́, mò ń bọ̀.
Kí ni outcome research yín? Kí lẹ padà deduce?
Mr. Q dot.
Okay, to my own side, to my own belief, they are Muslim on their own too, but they are different Muslim in Islam as well.
Ká tó máa lọ, àwọn èèyàn ti ń kọ nǹkan kan ní comment section látẹ̀kan. Ṣé mọ̀ pé ńgbà míì bí èèyàn ṣe gbé nǹkan kalẹ̀ ńgbà míì, ó lè ó lè jẹ́ pé kì í ṣe bí èèyàn ṣe rò
What kind of
Like
Irú Muslim wo ló jẹ́?
bó ṣe máa appear sáwọn èèyàn. Wọ́n lè pa nábì lọ́mọ líle.
Mo okay, ṣẹ́rí, èmi fẹ́ sọ question kan.
Mo fẹ́ kẹ́ clear kíní yẹn ni o.
Okay, mo pe ànábì ní ọmọ líle.
Kí lẹ gbà lérò?
Fine. Ṣẹ́rí, kinní kan wà nípa music. Ṣé ń gbọ́ mi? Ó wà, there is so many tó yẹ pé there is so many songs tó yẹ pé if I want to do my line, ah, I will think about the Islam people pé àmì ò fẹ́ wàhálà. But that particular one, me, I was thinking pé kò sí nǹkan tó bad nínú ẹ̀, you understand? Because
Kí ni context ọ̀rọ̀ yẹn? Mo fẹ́ kí ni.
Ẹ̀yin tẹ́ ń béèrè question lọ́wọ́ mi yìí, you know the answer. Ṣé you understand?
Rárá o. Mi ò mọ orin yẹn.
You just want to hear my own side.
Wàláì mi ò gbọ́, wàláì mi ò gbọ́ orin yẹn rí.
Okay, nígbà tó sọ pé mo sọ pé à ànábì ọmọ líle. You understand? Okay.
Kí lẹ̀ ń sọ bọ̀ ń bi orin yẹn? Mo like, kí ni?
Kò sí nǹkan tí mo sọ, but it's just a street vibe. Kò sí nǹkan tí mo sọ bọ̀. Ṣe understand? Mo sọ pé àwọn tó kan Jésù mọ́gi wọn lè gbé náà wojú ànábì o.
So with the line, you understand my message.
Nǹkan mo fẹ́ gbọ́ náà nìyẹn.
You understand?
Tọ́ Nǹkan mo fẹ́ gbọ́ náà nìyẹn.
Tó bá sọ pé èèyàn ọmọ líle, ṣe understand? Àwọn tó fẹ́ wá bá náà, ọmọ
Ó ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ̀yin mùsùlùmí tọ̀, ó lè jẹ́ pé bọ́n ṣe gbé kalẹ̀, àwa yìí lorú gbólóhùn báyẹn fún.
Liya'tadhir jami'il muslimin wantaha.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó ní aláyé kan máa lórí live yọkàn máa ṣépè fún everybody ni.
Ẹ má worry.
Calm down, káyọ̀ kọ́ calm down gan o. Ẹ tẹ̀lé sí ṣépè fún yàn. That is main reason why mo fi wọ live yìí. Kọ́ yín ṣépè fún àwọn èèyàn, kọ́ yín ṣépè fún àwọn èèyàn.
Ẹ àwọn tó wà lókè ń bí ò ṣépè fún yín.
Ẹ wọ́n
comment Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo báwọn èèyàn ṣe ń ṣépè.
Your voice. Please.
Èmi tí mò ń sọ̀rọ̀ gan, wọ́n fún mi lépè ní comment section.
Kò dá náà.
Wọ́n Wọ́n so ẹ àwa tá à ń sọ̀rọ̀ ń bí ni kẹ tó ẹ kọ́lọ́run balẹ̀ kẹ́ ọláṣàánú wa. Ẹ sọ pé mùsùlùmí ni yín tẹ́lẹ̀, àbí?
Mo tẹ̀ ṣe mùsùlùmí ṣe rí èní yìí, mo believe pé ẹni sọ pé Today I made up my mind that I swear with my life, I swear with my life, I'm gonna change my Muslim name.
Ẹ gbọ́ mi, ẹ farabalẹ̀. Ẹ Ẹ má Ẹ ah ah ah.
Ẹ sà, èpè yẹn ti pọ̀jù now.
Ẹ dúró, ẹ dúró, ẹ farabalẹ̀. Ṣé ní comment ẹ dúró, ṣé ní comment section náà ti ń ṣépè fún yín báyìí?
You listen first.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe inú òyìn tó wà ń bẹ̀ ni pé ó pànábì lọ́dọ̀ líle one. Olórin kan tó ṣe táwọn aláṣìṣe ń lò wọ́n, ó lè máa kọ̀bí ara sí, which is normal, ṣóyé? So ó dẹ̀ mọ ẹni mọ ms bàbá, ó mọ tó ń ṣe pẹ̀lú Ọlọ́run àtànábì. So wọ́n dẹ̀ fi ń ṣe pé wọ́n jọ ń support ara wọn. So that's why àtàwọn sọ pé tó o bá ń kọrin ẹ̀, o lè máa kọrin ẹ̀, àní àbẹ́yìn ní issue pẹ̀lú pé ń kọrin ni, àmọ́ láti máa fi ànábì wa dáṣà àti láti máa kọrin tako Islam, mo sọ pé tápò fẹ́ kọrin ẹ̀, máa kọrin ẹ̀ lọ, àmọ́ tápò fẹ́ kọrin tako Islam ní ó súnmọ́ kó má látúbọ̀ tán. Ìyẹn kì í ṣe pé tó bá ti kọrin tako Islam, you are good to go. So that is it. Then nígbà tó dẹ̀ ti dókè sí anybody òbú ẹ, mo lè bí sọ máa wọ̀nyẹn ni pé kọ́ calm down.
Kò sẹ́nibọ́dì tó
Now pípa ànábì lọ́mọ líle yẹn kì í ṣe nǹkan tó make sense. That's it.
So ẹ má lo bóyá tó bá jẹ́ pé nínú context orin ẹ̀, mo understand pé wọ́n fẹ́ sọ pé kódà àwọn èèyàn ò lè bẹ́ẹ̀ other person ṣe lè gbéná wojú anybody, anybody ò lè dédé wá tákù ànábì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o, nígbà tánábì wà láyé, ànábì was a warrior. Bẹ́ẹ̀ ni, o ò lè dédé wá ṣe anything ànábì, torí pé gbogbo ayé náà rán ànábì sí, sallallahu alaihi wasallam. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan tí ẹni leader ò lè ṣe. Ànábì ń gbọ́ pé ó dà pé threat ń bọ̀ ní láti ibi odi ìlú lọ́jọ́ kan. Ànábì gbé sword, ó bọ́ sórí ẹṣin, ànábì dá lọ síbẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀, àwọn wo ló ń bọ̀? Ah, ah, no, ah, force anybody láti wà níbí o. No, ah, force anybody láti wà níbí. So ìwọ mùsùlùmí tó bá dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́, ó yẹ kó ti wo àwọn àfáà tó yẹ kó follow lójú.
Ẹ jọ, nínú tẹ́ ẹ gbọ́ yìí nísìn, ọ̀nà wo ni wọ́n fi lé kúrò ní Islam? Torí pé kó tó gun live yìí just some days ago, bóyá 4-5 days ago ni o, kó tó gorí live yẹn tẹ́lẹ̀, mùsùlùmí lẹ́yìn pé kí dẹ̀ ṣe mùsùlùmí náà tẹ́lẹ̀ tipẹ́tipẹ́. So yín tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ó wá sáré lọ sára àjà lẹ́yìn wà, ó fẹ́ tí àwọn sọ́dọ̀ àwọn aláṣìṣe wọ́n sọ yẹn, wọ́n ṣépè fọlọ́n fáná bí ńbẹ̀ ẹ kó bọ́ọ̀lẹ̀, kò yẹ kó wà ńbẹ̀ yẹn ńbẹ̀ yẹn mọ̀ pàṣírí yẹn ó tù. Èyí tó bá bí baba ńlá kú ẹ̀dánù yín sẹ́, ẹ jáde fún debate. Bí baba yín ṣe bókù sùn, bí baba yín ṣe jí pátá pupa, bí baba yín ṣe jẹ́ ṣìgìdì, àmọ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ parẹ́ máyé lára, ẹ mọ̀ parọ́ ẹni ilẹ̀ náà lẹ́mọ̀ jẹ́ ní òkùnkùn. Ẹ bọ́ síta kẹ wá proof ẹ nítumọ̀. Gba àwọn olùsí tẹ́yìn tẹ́yìn celebrate failure kiri yẹn, wọ́n ewu lè ṣe mùsùlùmí tẹ́lẹ̀ ọ̀bì ẹ kó bí ṣe ń ṣe yín lọ. Salaam.